Now with this one now, we have lost two vehicles now and machines, motorcycles.
ALF Yorùbá TV.
Elédùmarè yóò kú jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wa olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé hùn kó tó dásìkò náà. Kókó oníròyìn lágbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. 100 lára àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Niger ti gba ìtúsílẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ ń ṣe ní ìlérí páwọn tó kù wọ́n ń bọ̀ wálé láyọ̀ àtàláfíà láìpẹ́ ọjọ́. Ọ̀rọ̀ yìí ti dé góńgó orí ẹ̀mí àwọn àgbẹ̀ o. Àwọn Fúlàní darandaran náà ya wọ abúlé kan ní ìpínlẹ̀ Jigawa tó jẹ́ ti àwọn àgbẹ̀. Wọ́n ṣekú pa àgbẹ̀ kan, wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe nígbà tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọn jẹ́. Níṣẹ́ làwọn ọ̀dọ́ langba bínú tán o lẹ́yìn tí ẹ̀ṣọ́ aláàbò kan tó ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọ̀kan lára wọn. Làwọn ọ̀dọ́ náà bá bínú dáná sun ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ní ìpínlẹ̀ Katsina. Ó di ìpínlẹ̀ Kogi báyìí. Àwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ jí àwọn arìnrìn-àjò mẹ́rin gbé wọnú igbó lọ ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Lágbọn òṣèlú, èmi ò lè gbà láyéláyé o, ó ṣèwọ̀ káwọn tán bá mi nínú ẹgbẹ́ òṣèlú PDP kan wá yọ mí kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láyé fàbàdà. Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Adúpẹ́ o, ìjọba ìpínlẹ̀ Imo ti ṣe àwárí ilé ìtura àti mọ́ṣúárì burúkú táwọn ajínigbé tán lò fún ìwà ìjínigbé wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ìpínlẹ̀ Anambra nífìsẹ́nu mi ní dídẹ́ síbí o. Àwọn agbébọn tún ṣe ìkọlù sí ilé ìjọsìn ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n yìnbọn fún ìyàwó olùṣọ́ àgùntàn, wọ́n sì tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn olùjọ́sìn ní ìpínlẹ̀ náà. Akúbọ́jú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà lábàdọ́gba òbí mọ̀ ṣe tèmi kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa lárígbà. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ gbogbo gbà. Kókó olóròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa ṣe sọ lójú egun rẹ̀ báyìí. 100 lára àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Niger ti gba ìtúsílẹ̀ báyìí. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ ṣe ìlérí páwọn tó kù ń bọ̀ wálé láyọ̀ àti àlàáfíà láìpẹ́ ọjọ́. 100 nínú àwọn akẹ́kọ̀ọ́ tó ń ka wọn jẹ́ 303, 303, tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ St Mary Private Catholic Primary and Secondary School ní Papiri, ìjọba ìbílẹ̀ Agwara ní ìpínlẹ̀ Niger. Ètò wáyé ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó ń ka tàwọn olùkọ́ jẹ́ 12 tí wọ́n ti jí wọn gbé. Bẹ́ẹ̀ ni ìròyìn ti ṣe ní àlàyé wípé 50 lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ti jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi tí wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Niger náà. Sí ìròyìn ayọ̀ tó jáde lánàá, níṣẹ́ ní ìjọba àpapọ̀ náà fi léde wípé 100 lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún òun làwọn tó ti ṣe bẹ́ẹ̀ gbà kalẹ̀ báyìí, nínú ẹ̀ tí wọ́n sì ń ṣe ní àlàyé wípé ṣẹ̀rá àwọn tó kù ní àkàtà àwọn ènìyàn náà, ẹ fọkàn yín balẹ̀, láyọ̀ àtàláfíà làwọn náà padà wá sílé wọn láì ní sí aburú kankan tí yóò ṣe wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn ayọ̀ òun lè jẹ́ fáwọn òbí àti alágbàtọ́ àwọn akẹ́kọ̀ọ́ 100 ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn òbí tó kù tán lọ́mọ ní àhámọ́ àwọn ènìyàn náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Niger àti ìjọba àpapọ̀ wípé ẹ má fi ọ̀rọ̀ yìí ṣe, ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí, ẹ tètè bá wa jára mọ́ káwọn ọmọ wa tó kù káwọn náà bọ̀ wá sílé láyọ̀ àti àlàáfíà o. Ọ̀rọ̀ yìí ti wá dé góńgó fáwọn àgbẹ̀ báyìí o. Àwọn Fúlàní darandaran náà ya wọ abúlé àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Jigawa. Wọ́n ṣekú pàgbẹ̀ kan, wọ́n tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé àti ilé oúnjẹ. Ìlú tó pè ní Yelwan Mọ́ṣárì ní ìjọba ìbílẹ̀ Guri ní ìpínlẹ̀ Jigawa ó ní ìkọlùkọgbà àwọn Fúlàní àtàgbẹ̀ ló ti gbéra sọ. Ètò wáyé ní ọjọ́ 6 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn Fúlàní darandaran ọ̀hún náà déédéé kógun wọnú ìlú náà, tí wọ́n sì ṣekú pa àgbẹ̀ kan tó pe orúkọ rẹ̀ ní Magaji Maihaya ní inú ìlú ọ̀hún. Lẹ́yìn náà ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn àgbẹ̀ tó fi mọ́ ilé oúnjẹ tí wọ́n kó ìrẹsì sí àti ilé ìgbé. Bẹ́ẹ̀ náà tún ṣe ọlọ́pàá èyí tí wọ́n ní ká wá ṣe bẹ́ẹ̀ Pẹ̀tù sí aáwọ̀ ọ̀hún, wọ́n tún ṣe òun náà lọ́sẹ̀. Pápánbárì ni wípé àwọn Fúlàní darandaran náà, wọ́n tún lọ gbégi dínà òpópónà márosẹ̀ Gúrì sí Àdèjìà ní ìpínlẹ̀ Jigawa láti má lè jẹ́ kí wọ́n láǹfààní láti gbé àwọn tó farapa lọ sí ilé ìwòsàn. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí ìròyìn fi ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n láwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, wọ́n ti lọ dá sí ọ̀rọ̀ ọ̀hún nínú ètí àlàáfíà tí sì ti ń jọba. Bẹ́ẹ̀ làwọn olùgbé abúlé yìí ni wọ́n fi ẹ̀sùn kan ìjọba wọn, pàtàkì jùlọ àwọn tájà adarí Fúlàní darandaran nínú ìlú ọ̀hún, wípé wọ́n fẹ́ ọ yẹpẹrẹ, wọ́n sì dọ́wọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Kò tí ju bí oṣù kan lọ tá ṣe kú pàgbẹ́ kan nínú ìlú ọ̀hún, wọ́n tún mọ̀ọ́mọ̀ dídì wá ṣe ìkọlù sí wa báyìí, ẹ̀ sì ní rí nǹkan kan ṣe sí wọn. Ṣùgbọ́n táwọn àgbẹ̀ náà bá wá gbọ́wọ́ níṣẹ́ lẹ́ẹ̀mọ́ sọ wípé a fìdájọ́ sọ́wọ́ ara wa. Èyí lẹ́sùn táwọn olùgbé inú ìlú ọ̀hún, Jelwan Mọ̀ṣárì níjọba ìbílẹ̀ Gúrì, tó fi kan ìjọba ìpínlẹ̀ wọn wípé kò lo ọwọ́ tó tọ́ láti fi mú ọ̀rọ̀ náà, ìjà láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní. Àwọn ọ̀dọ́ langba náà bínú tán o pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dáná sun ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan lẹ́yìn tí ẹ̀ṣọ́ aláàbò tó ṣe bẹ́ẹ̀ yìnbọn lu kan láàrin àwọn ọ̀dọ́ langba ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti Civilian Joint Task Force, èyún Hamza, ó ní wọ́n ṣe náà lẹ̀ wípé ó ṣe ikú pa ẹnìkan ní ìjọba ìbílẹ̀ Kurfi ní ìpínlẹ̀ Katsina. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 6 oṣù 12 ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 7:30 alẹ́. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé èdè àìyedè kan ló bẹ́ sílẹ̀ láàrin ẹ̀ṣọ́ aláàbò tó pè ní Hamza yìí àti Ibrahim Abdullahi, ẹni ọdún 35, àti ẹ̀gbọ́n Ibrahim náà, Lawali Abdullahi, tó jẹ́ ẹni 60 ọdún. Ìtàn náà méjèèjì wá láti abúlé Tashar Landa ní ìjọba ìbílẹ̀ Kurfi yìí. Ǹjẹ́ kí wá ló ṣẹlẹ̀ nígbà tí èdè àìyedè náà tó gbéra sọ tán tó sì lágbára tọ́nà ní ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ó fa ìbọn yọ, ó sì yìn lu Ibrahim Abdullahi nínú ètò gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní wàrà sísà, tẹ́gbọ́n rẹ̀ Lawali Abdullahi tó sì fi ara gbọgbẹ́, èyí tó ń bẹ ní ilé ìwòsàn tí ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Lẹ́yìn tí ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ tán, onínú bí àwọn ọ̀dọ́ langba wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbi tí wọ́n ti dáná sun ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò náà. Lẹ́yìn tí wọ́n dáná sun ọkọ̀ tán náà, tún mórí lé ibi tó jẹ́ sẹkítẹ́rìàtì ní ìjọba ìbílẹ̀ Kurfi láti lọ́ọ́ rèé dáná sun. Ṣùgbọ́n tán ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, wọ́n pinwọ́ ìkọlù táwọn ọ̀dọ́ langba ọ̀hún tí wọ́n fẹ́ ṣe. Báyìí wọ́n náà ti fi páńpẹ́ òfin gbé ẹ̀ṣọ́ aláàbò Hamzat èyí tó ṣekú pa ènìyàn nílẹ̀, tó sì ní ìwádìí ó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ó ti di ìpínlẹ̀ Kogi o, níbi tí àwọn agbébọn tó ti jí ènìyàn mẹ́rin gbé tọ́jú arìnrìn àjò ní ìpínlẹ̀ ọ̀hún. Níjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà lólè tó ti wáyé. Òkèlèdùmarè kó bá wa dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kogi àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó wáyé lánàá tí ń ṣe ọjọ́ 7 inú oṣù 12 ní òpópónà Odò Ògbè, ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà, ní nǹkan dédé aago 2 ọ̀sán, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn arìnrìn-àjò mẹ́rin látòrí ọ̀kadà ó ní àwọn agbébọn ọ̀hún ni wọ́n dá dúró tí wọ́n sì kó wọn wọ inú igbó lọ. Lára àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni wọ́n ti dá arákùnrin kan tó pe orúkọ tiẹ̀ ní Ojúlarí tí wọ́n ti dá mọ̀, tó sì fi orúkọ rẹ̀ léde. Lásìkò tá a fi kórè yín jọ, ohunkóhun ò tí ì jáde o láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kogi àbí ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó ń bẹ ní àkàtà àwọn ajínigbé náà. Lágbọn òṣèlú káfíńlá láàrin náà, èmi ò lè gbà láyéláyé o, ó ṣèwọ̀ káwọn tó bá mi nínú ẹgbẹ́ òṣèlú PDP káwọn yọ mí kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láyé fábàdà. Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà fún olúlu ilẹ̀ yìí, Nyesom Wike, ló ní ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní olúlu ilẹ̀ tí ń ṣe Àbújá lánàá, níbi tí ó ti ń ṣe ní àlẹ́ wípé sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tó jáde nípa àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ìwé ẹ̀rí pé àwọn ti yọ òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n fi léde síta, ó ní ọ̀rọ̀ àwàdà ni, kódà ọ̀rọ̀ àpárá ni pẹ̀lú, torí wípé ó ti pẹ́ tó ń ti ń bá bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sì ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà tó gbé ẹgbẹ́ òṣèlú ọ̀hún dé èbúté ògè ní ọjọ́ ti tèní. Ó ní ó wá jẹ́ ìyàlẹ́nu fún òun wípé àwọn tó bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ní wọ́n wá ń ṣe ní àlàyé wípé wọ́n ti yọ òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní ọ̀rọ̀ àwàdà ni, òun ò sì lè gbà á, bẹ́ẹ̀ lòun ò tiẹ̀ lè faramọ́. Ó ní fún ìdí èyí, àwọn táwọn jọ wà, táwọn jẹ́ olólùfẹ́ ara wọn nínú ẹgbẹ́ òṣèlú PDP, kí wọ́n dúró tọ́ o, torí pé gbogbo ibi tí ọ̀tẹ̀ náà tó ti ń rúgbó jáde lòun ti ń ṣiṣẹ́ lé lórí, táwọn yóò sì rí dájú wípé ẹgbẹ́ òṣèlú PDP kò bàjẹ́, bẹ́ẹ̀ ni kò yín jẹ bí ti wù kò mọ̀.
Yorùbá TV.
Ìjọba ìpínlẹ̀ Imo ti ṣàwárí ilé ìtura àti mọ́ṣúárì burúkú táwọn ajínigbé ń lò fún iṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ ọ̀hún.
Adúpẹ́, adúpẹ́ pé òkun kẹlẹ́dùmarè kó túbọ̀ máa tú àṣírí àwọn oníṣẹ́ láabi. Nígbà tí ilé ìtura wa di ilé ìwọ̀ mọ́ báyìí, kí láti wá ṣe o? Ilé ìtura àti ilé ìgbókùpamọ́sí ní agbègbè tó pè ní Umuhu Ngo Ọ̀pàlà ní ìpínlẹ̀ Imo, ó ní wọ́n ti ṣe àwárí báyìí nínú tí wọ́n ní àwọn oníṣẹ́ láabi wọ́n lo ilé ìtura ọ̀hún láti fi ṣekú pa àwọn ènìyàn, tí wọ́n sì tún lọ ju òkú ènìyàn tó kù, tí wọ́n lọ jù sí mọ́ṣúárì burúkú kan tó ń bẹ ní agbègbè méjèèjì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ẹni tó ní ilé ìtura ọ̀hún, òun náà ló tún ní mọ́ṣúárì tó jẹ́ ilé ìgbókùpamọ́sí ètò orúkọ rẹ̀ ní Stanley Morocco Okpara Ugo, tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti ná pápá bora báyìí, tí wọ́n sì ti kéde rẹ̀ lẹ́ni tí wọ́n wá, ọ̀daràn paraku èyí tí wọ́n wá káàkiri ìpínlẹ̀ Imo. Níṣẹ́ ni ọlọ́wọ́ ọ̀dàn wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí báwọn ènìyàn náà bọ́ ṣe hu ìwà láabi. Ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ wọ inú ilé ìtura, ó ní wọ́n ń ṣekú pa, tí wọ́n sì lọ́ọ́ ju òkú wọn sí mọ́ṣúárì burúkú èyí tí wọ́n lò. Ọ̀pọ̀lọpọ̀ òkú àwọn ènìyàn náà bá nílé ìtura àti mọ́ṣúárì ọ̀hún tọ́lọ́wọ́ dán wa wọ́n bá wa gbé wọlé láìpẹ́.
Added that once the government completes the required procedures, the structure will be demolished.
So scattered corpses, mutilated corpses in this environment. What we have seen, the corpses that we discover are more than hundreds. And the owner of the mortuary is on the run. We sent for him, he refused to come. And severally, we mounted surveillance whether we'll be able to get him. He's on the run. And by the information we gather, they use this place in dumping the corpses of what they call organ harvest. Organ harvest.
A further sweep of the premises revealed more troubling findings, including a personal shrine linked to the suspect and a hideout believed to have been used for kidnapping operations. The commissioner reiterated that Stanley Oparugo has been declared wanted and that efforts to apprehend him are ongoing.
They declare him wanted. He's on the run. We did not
Ẹ káàbọ̀ padà. Ó di ìpínlẹ̀ Anambra wò. Àwọn agbébọn tún ṣe ìkọlù sí ilé ìjọsìn ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n yìnbọn fún ìyàwó olùṣọ́ àgùntàn, wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ dúkìá. Ilé ìjọsìn tó jẹ́ ti St Andrews ní Lílù ní agbègbè Ìhàlà Ìgà ní ìpínlẹ̀ Anambra, ó ní àwọn oníṣẹ́ láabi ṣe ìkọlù sí lánàá, ọjọ́ 7 ní oṣù kejìlá ọdún tá a wà yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé lásìkò tí wọ́n da ìbọn bolẹ̀ ni wọ́n ṣekú pa ẹni tó jẹ́ ìyàwó olùṣọ́ àgùntàn nínú ilé ìjọsìn ọ̀hún. Ẹni tí wọ́n torí ẹ̀ wá ṣe ìkọlù sí ilé ìjọsìn náà náà pé orúkọ rẹ̀ ní Ven Obi Ezie, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti padà ná pápá bora kó tó di pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n wọnú ilé ìjọsìn, èyí tí ó sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Tán ni ó ti wà ní ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tán dáàbò bò ó ní ìpínlẹ̀ Anambra báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá mú fọ́nrán tiẹ̀ náà wọlé tá a fi mọ́ ṣe ni wọ́n ń dédé síbi tá a sì kí ó ní wípé ṣé ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Lágbára lọ́wọ́ Elédùmarè, àbúrò ò ní kàn wá, kò ní kẹ́ bí wa pẹ̀lú bó ṣe lè wù kó le tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Yín mọ̀ lọ́ ìmọ̀ bọ̀, ẹ̀yin náà ní sì máa bá ó dàbọ̀ wò.
ALF Yorùbá TV.
No, don't run away.
Now, when they follow them, these people supposed to back them.
ALF Yorùbá TV.
Now with this one now, we have lost two vehicles now, and machines, motorcycles.
ALF Yorùbá TV.
This is the pastor's house. I was burned down and razed to ashes. And I still think that
Yorùbá TV.
The cars also burned down.
ALF Yorùbá TV.
Oh, Jesus. This is the pastor's car. Burned down. Ukochukwu's car. Burned to ashes and building. You see. It's quite unfortunate that at this time in our community, when we are trying to see that we We regain back our community, things like this are happening. It's quite unfortunate. It's quite very, very unfortunate.
To get him is on the run. And by the information we gather, they use this place in dumping the corpses of what they call organs harvest. Organs harvest.
A further sweep of the premises revealed more troubling findings, including a personal shrine linked to the suspect and a hideout believed to have been used for kidnapping operations. The commissioner reiterated that Stanley Oparugo has been declared wanted and that efforts to apprehend him are ongoing.
They declare him wanted. He's on the run. We did not see anybody here. And this health hazard. And by his grace, the commissioner of health is here. The pathologist is here. We may soon make a mass burial. Because
Commissioner for Health, Dr. Chioma Egu.
ALF Yorùbá TV.